Mímí tòótọ́ ara yín.
Go buy use 500. Give her your one. Give her your
Ó yá fún wọn sí ní sùúrù ní sùúrù.
Kí ló dé? Ọbẹ̀ sẹ́dùn.
Tani?
Ṣàdúrà.
A wà ní Òkè Tàsẹ̀ níbi ọdún Ifá àgbáyé. A kú ọdún o, ẹ̀mí á ṣe púpọ̀ o, àṣeyí ṣàmọ́dún o. Mo kí gbogbo àwọn onífá. Kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi nílé. A wà níbi Ifá ọdún àgbáyé. Ibẹ̀ la wà báyìí o.
Àwọn èèyàn máa múnú bí. Ìṣe bọ́ọ̀lù mọ́tò. Wọ́n máa múnú bí. Ọkọ mi, ilé ògún, ọmọ sọ́ọ̀sà.
Ó máa fún wa àtowó yẹn.
Ẹ̀yin náà ti mọ̀. Ẹ ti mọ̀. Ẹ gbọ́dọ̀ bí ó débi jẹ́ máa jà rárá. Ẹ náà tẹ̀ ọ́. Wọ́n ti fẹ́ mọ wá sí ìgbà tí mo wá àdúrà ní ọ̀sán. Ó yá àti park.
Ọmọ yín ló nìyẹn. Ìyá kónkó ló nìyẹn tó kọ́ ní ẹ̀.
Yẹn níwẹ̀.
O ti drop tiẹ̀.
Mo ti drop ẹ̀ fowó.
Ó ti fi 200 wà lára.
Ó ti fi sí.
200 wà lára. No, ye ọmọ yín nìyẹn. Ó yá lọ bá dájú. Ó máa jẹ́ ni o.
Báwo ni jàre bẹ́ẹ̀ ni? Àbẹ́ ìbò yẹn ń bá mi sọ̀rọ̀. Á kó etí. Àrò pé ìyẹn ò.
Ẹ jàre, akọ́dún, akọ́dún. Ṣẹ̀ṣẹ̀ rí ìyá yín, ojú ìyá yín sí lóde. Ṣé wàá mọ̀ ara lé wa mọ́ ni? Ẹ mọ̀ ara lé yín mọ́ ni. Èmi ni èjì lẹ́yìn.
Ọmọ àlè lélẹ̀ iṣẹ́ mi àti ọmọ
Ó ṣe táwọn bíbọ̀.
Òòṣà ni èmi o. Òòṣà mi ni àgbẹ̀
Ìyá tó bá nìyẹn tán.
Mọ́mí jíjẹ àbí? Ok, ẹ máa sọ fún mi.
Mo ní máa sọ nǹkan tó máa ṣe fẹ́ kó tó kúrò bí.
Ọwọ́ kan lòbí wáyọ̀. Ọwọ́ kan lòbí wáyọ̀. Ara ṣé tó pàbí?
Ọ̀ndà, wọ́n náà mọ rídìí odù. Tó ti ráì.
Ṣé òbí tiẹ̀ ní?
Ìjà.
Tí wọ́n nìyẹn.
Àìní yìí ni. Ok, ó lè gbọ́dọ̀ jẹ́
Tèmi ni mo fún yín lọ, èmi ni, èmi ni.
Ọmọ lẹ́sùn lè má jẹ́ okú mọ́ mi lọ́wọ́, ẹ má jẹ́.
Àṣẹ o.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ ẹ kí Sọ̀bì fún yín.
Àṣẹ o.
Ká ìsànú ẹjọ́ nísìnyí bá jẹ́ ẹ ṣe àní.
Àṣẹ o.
Mo fẹ́ kó rówó fi sáyé.
Àṣẹ o.
Mi ò tí ì rí mọ́tò nídìí ẹ̀. Láìpẹ́ láì jìnnà, mo fẹ́ ilé kíkọ́ fún.
Àṣẹ.
Mo fẹ́ mọ́tò tó dáa.
Àṣẹ.
Nípa kó dákun kó bá mi gbé o.
Àṣẹ.
Ẹ má jẹ́ nǹkan kan ṣe é.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó gbé lápèpa.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó gbé lágbèpa.
Àṣẹ.
Kó jẹ́ èèyàn kó ní láárí.
Àṣẹ o.
Ẹni tó bá tún múnú ẹ̀dùn kínú ẹ̀ náà máa dùn.
Àṣẹ.
Ẹ má jọkọ̀ kú mọ́ lórí.
Àṣẹ.
Ọmọ náà kó má kú mọ́ ẹ lọ́wọ́ o.
Àṣẹ o.
O ti ṣe ọdún ìmórí ẹ lọ́dún màá rí ẹ lẹ́yìn.
Àṣẹ.
Ìwà. Ìwà.
Wá wò ó, ó ló máa tarí mú lọ́tẹ̀.
Àṣẹ o, Ifá ò ṣe o.
Bí àá gbà.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣé mà.
Ó yá ìgbà ń bì.
Yóò gbé ká.
Mo lọ tẹ́lẹ̀, mo lọ tẹ́lẹ̀. Àwọn kan ṣe ìjókòó, máa dísù. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Bàbá àárọ̀ wọn yan yín lókè tàṣẹ. Àárí àwọn yan yín lókè tàṣẹ. Mo náà wà látàárọ̀. Kẹ́kẹ́ kábíyèsí, ẹ máa bọ̀ nídìí ọ̀pẹ, ẹ máa bọ̀ nídìí ọ̀pẹ, wọ́n yọ fóònù wọn yàn lára bíbà yìí. Ẹni ká máa bọ̀ nídìí ọ̀pẹ. Ẹ ìdí ọ̀pẹ lókè.
Wọ́n ti gbé ṣe wọn dé ìlọ.
Ẹ wò ó.
Lórí ẹ̀mọ̀ yẹn fún dọ́là sí fóònù mo ra fi sí wọn lápò.
Ẹ máa bọ̀ nídìí ọ̀pẹ níbí. Ìdí ọ̀pẹ àwọn èèyàn yọ fóònù bíbà yìí. Wọ́n yọ fóònù bí. Wọ́n yọ fóònù bíbà yìí.
Àkú ọdún o, ọdún àyàbò.
Ó wà níta. Eléyìí pé mọ́nà tilẹ̀
Àwọn náà yọ fóònù mọ́.
Ẹ fetí kò wọ́n létí bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ alẹ́ ló wọn kúrò níbí o. Kán súnmọ́ wájú bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn jẹ́ kán láyè ìfẹ́ kankan. Ayé ìlẹ̀ ní pé ẹni bá dé bá wa ń bí ló máa máa ṣe. Lẹ́yìn àgbẹ̀. Bọ́ báyìí.
Lóbi jẹ, madam.
Ìjẹ́ di àwọn ẹni náà.
Àdúrà ti gbà ó.
Yèyé létí kò wọ́n létí ọ̀rọ̀ tiẹ̀. Gbogbo àwọn bọ́ìsì rárá àgbà tó dúró yìí.
Àpótí owó náà ń gbé bọ̀ yẹn.
Ee bàbá mi.
Ah, bọ́dà. Ẹ ká sùn.
Àárò tẹ̀. Àárò tẹ̀.
Àkú ọdún, àkú ìyèdún.
Ẹ̀gbọ́n àgbà ó bàjẹ́.
Sọ́fí yóò sì gbọ́ o. Elétí gúre, ọ̀rẹ́ ǹgẹ̀dẹ̀.
Elétí wọ̀rọ̀wọ̀ ni.
Etí ni wọ́n pín pẹ̀lẹ́ ìsòkè níbẹ̀ yóò sọ tiẹ̀.
Dàkọ́là máa ń béèrè question. Ah!
Ẹkùnrin. Báyà bí.